Ọjọ́ gbogbo báyìí ń tolè, ọjọ́ kan ń tolóhùn. Àwọn fìjìláńtẹ́ pa ajínigbé kan, wọ́n gba ìyá àtọmọ tí wọ́n jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀kọ́ òṣojú mímu fún àwọn ikọ̀ àwọn ajínigbé kan tí wọ́n jí ìyá àtọmọ gbé ní agbègbè Alápá níjọba ìbílẹ̀ Asa láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023 yìí, pẹ̀lú bí wọ́n ṣe pa ọ̀kan nínú wọn tí wọ́n sì tún fi ipá gba ìyá àtọmọ eléyìí tí wọ́n jí gbé ọ̀hún sílẹ̀. Ikọ̀ Aláròye tó gbé ìròyìn ọ̀hún, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ní agbègbè Alápá níjọba ìbílẹ̀ Asa nípínlẹ̀ Kwara ní àwọn ajínigbé yìí ti jí ìyá àtọmọ ẹ̀ gbé lọ ní ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Ní kété tí wọ́n jí àwọn èèyàn náà gbé ní àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ ti gbáyà wọn, tí àwọn agbébọn náà tí wọ́n sì ń tọpasẹ̀ wọn lọ. Ọ̀gbẹ́ni Saka Ibrahim fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún Aláròye pé nínú igbó kan tí wọ́n ń pè ní Àjùwọ̀n Tèmídire ní àwọn ajínigbé náà àti fìjìláńtẹ́ ti dojú ìbọn kọra wọn, tí gbogbo agbègbè náà sì dàbí ojú ogun pẹ̀lú bí ìró ìbọn ṣe ń ro lákọlákọ, tí wọ́n sì fi dóòlà ìyá àtọmọ ọ̀hún, èyí tí ẹ̀mí ọ̀kan lára àwọn ajínigbé ọ̀hún tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, tí àwọn fìjìláńtẹ́ méjì sì fara gba ọta ìbọn lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.